Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi, wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi, wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyin Kẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede. Olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Nǹkan ṣẹlẹ̀ ṣe rí, ọmọ aráyé ẹ̀ wá gbọ́, ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ lálẹ́ yóò. Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó ọ̀tá fà sókè tó yí dó borí. Bọ́bá ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run, bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí.
Ìṣẹ̀lẹ̀ kàbìtì, ìṣẹ̀lẹ̀ rapata, ìṣẹ̀lẹ̀ rabandẹ̀, ìṣẹ̀lẹ̀ tó gbẹnu tán, ìṣẹ̀lẹ̀ tó yani lẹ́nu, ìṣẹ̀lẹ̀ tó jẹ́ pé tí wọ́n bá sọ létí ẹni, èèyàn sọ pé kò sọ kò lè ṣẹlẹ̀ àfi téèyàn bá mójútó. Ṣé Yorùbá sọ pé tí ìran tó bá ju ojú lọ, wọ́n ní ẹnu báyìí láàfin wò ó, èyí ó kàn lanú lẹ̀ báyìí ó máa fi wò ó ni. Kódà kò ní rẹ́ni sọ fóun pé ẹ̀ panudé. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò, ètò ní ìṣẹ̀lẹ̀ ńlá. Eléyìí ni apá kìíní ìṣẹ̀lẹ̀ ńlá lónìí. Apá kejì ẹ̀, live and direct náà lẹ́ẹ̀ máa wò ó láàárín 30 ìṣẹ́jú sígbà tá a wà yìí. Ẹ pàdé wa live lórí ìṣẹ̀lẹ̀ ńlá ti tòní, apá kejì. Apá kìíní ta fẹ́ ṣe yìí, òun ló fi hàn wá lórí oríṣiríṣi àṣírí tó tú, tó fi hàn wá pé ẹ má dá òtún ẹ o. Ritualist òní Ramon Adédoyin. Abdulrahman Adédoyin, no doubt about it, ritualist ni. Jẹ́jẹ́ mọ̀ pé ọjọ́ ìbí tí Adédoyin ṣe ní last year, tọdún yìí bá ní police custody ni, àmọ́ ètò ṣe ní last year, lára àwọn èèyàn tó pé síbẹ̀ ní Guru Maharaji. Lára àwọn èèyàn tó pé síbẹ̀, olórí ẹ̀sìn kan tí gbogbo èèyàn mọ̀ ní Ìbàdàn. Olórí ẹ̀sìn yìí jẹ́ ẹni tí gbogbo ayé mọ̀, ṣùgbọ́n kí ni tó ń gbébi tó wà ṣe, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀. Ẹ bá ti wá rí ẹni tá à ń sọ yìí pẹ̀lú olówó kan, ẹ fura sírú olówó bẹ́ẹ̀. Mùsùlùmí ládédoyin. Kí ni Guru Maharaji wá ṣe níbi ọjọ́ ìbí tí Abrahamu Adédoyin tí ń ṣe Muslim? Bàbá yìí yóò ṣe Christian, ìyẹn Guru kì í ṣe Muslim. Nígbà tẹ́ bá gbọ́ àwọn àṣírí tẹ́ fẹ́ gbọ́ ìtàn, ẹ mọ̀rú ẹ̀sìn wo ni Guru ń ṣe gan, ẹ mọ̀rú èèyàn wo ló jẹ́. Àwọn tẹ́ ẹ bá sì ti ń rí mọ́ Guru yìí, ẹ lè mọ báwo lẹ ṣe fẹ́ ṣe sí àti pé rúpò wo lẹ kà wọ́n mọ́. Orúkọ tèmi kò yí padà o. Orúkọ mi ni Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà l'Abẹ́òkúta, bàbá gbàgede ìmọ̀. Lẹ́ẹ̀kan sí, mo kí yín káàbọ̀ sí orí ètò ìṣẹ̀lẹ̀ ńlá tòní. Ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí, fẹ́yìn tẹ́ ẹ̀ tí tẹ̀ tẹ́lẹ̀, ẹ máa bá wa tẹ̀. Tó bá dórí YouTube lẹ̀ tí ń wò wá, oríṣiríṣi ètò yìí lẹ́ẹ̀ máa gbádùn. Yorùbá Nation Now, ìròyìn lóríṣiríṣi, tàgbáyé ni, tàpapọ̀ ni, àtoríṣiríṣi bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa rí gbọ́. Ẹ wá ráwọn ètò lóríṣiríṣi láti nà án lẹ̀ tẹ́ ẹ máa gbádùn tẹ́ ẹ bá subscribe sórí channel yìí. Bákan náà ni pé ẹ wo aago notification bell yẹn, ẹ tẹ aago yẹn. Bẹ́ẹ̀ bá ti tẹ aago alámì ni, tẹ́ ẹ bá tẹ̀ kò ì tó, torí pé tẹ́ ẹ bá tẹ̀ all, all ayọ̀ sí yín. Tẹ́ ẹ bá ti tẹ̀ yẹn náà, kò tí ì ṣiṣẹ́ tẹ́ ẹ fẹ́ kó ṣe. Tẹ́ ẹ bá ti tẹ all yẹn, ẹ̀yẹn ṣàfọkànbalẹ̀, kò ní ìdí kẹsẹ̀ máa bí mi pé ìgbà wo lẹ máa ń ṣe live. Wọn á wá fún yín ní alámì tí n bá ti bẹ̀rẹ̀, tàbí tí ètò kankan bá ti gun orí channel wa ìwá, wọn á sọ fún yín pé àti wọlé. Ẹ̀yin tó wá dórí Facebook lẹ ti ń wò mí, ẹ wo ibi tí wọ́n kọ follow sí kẹ̀tẹ̀ tòyẹn. Tó bá jẹ́ pé péèjì Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀ lẹ́wà. Ẹ̀yin tẹ́ wà lórí Instagram, ẹ wo ibi tí wọ́n kọ follow sí kẹ̀tẹ́, a wà ní gbàgede mọ̀_22. Ní pápápá, ká má sọ léyà dílé pẹ́, mo rí àṣírí kan ni mo fẹ́ sọ fún wa ní part one yìí. Timothy Abdulrahman Adédoyin, mo fẹ́ fàṣírí kan hàn wá ni lórí ọ̀rọ̀ wípé òun àti Guru Maharaji, àjọṣepọ̀ tó jọ wà láàrin wọn lélẹ́yìí tó fi hàn wá wípé sẹ́ẹ̀ tí wọ́n bá ń doubt wípé ṣé ritualist ni Ramon Adégòkè Adédoyin, kò ní ìdí ká doubt ẹ̀, bẹ́ẹ̀ ni ritualist. Oríṣiríṣi àṣírí ló ti tú sẹ́yìn tá a ti sọ. Kódà bó ṣe jẹ́ pé ó jogún bá lọ́wọ́ ìyá rẹ̀ ni àti sọ kọjá. Eléyìí tá a tún wá gbé wá yìí, ara ẹ̀ náà tó ni. Kódà arákùnrin yìí tẹ́ fẹ́ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, ó tọ́ jáde pé confam ritualist, torí pé ó ti ṣẹlẹ̀ sóhun náà rí. Mi ò ní gbà wá lákòókò, ẹ jẹ́ ká lọ gbọ́ nǹkan tí arákùnrin yìí sọ lórí ọ̀rọ̀ Guru Maharaji àti àjọṣepọ̀ tó wà láàrin òun àti Abdulrahman Adégòkè Adédoyin. Ó yá o.
Àti pàápàá jùlọ, wọ́n ń po àwọn ọ̀pọ̀ nínú studio tó jọ mọ́ album tó ń ṣe, tó ń tẹ́tí fi tú àwọn àṣírí kan. Ṣùgbọ́n ní ìwọ̀n ìgbà tí ìyẹn ń lọ lọ́wọ́ ní nǹkan kan wá mà ṣẹ́yọ, ló ṣẹ́yọ ní Ọ̀ṣun State, ní ìlú wọn náà ní, torí ọ̀dọ̀ wọn ò jìnnà sí ibi tó ti ṣẹlẹ̀. Ìyẹn ní issue ti ẹni tó ní Odùduwà College, tí wọ́n náà pa ọmọ sínú ilé ìwé wọn, ní sínú ilé ìgbafẹ́ wọn ní Hilton Honors Hotel, èyí tó ṣẹlẹ̀ ní November ọdún tó kọjá. Láti ìgbà yẹn náà láti wọ́n wà pẹ̀lú gbogbo ká bá wọn sọ̀rọ̀, torí pé a notice nǹkan kan. Bàbá yìí, ìgbà tó kọ́kọ́ máa gbá bọ̀ wọn jáde pé àbí àwọn ọlọ́run ya wèrè ni, ara àwọn ọlọ́run tó kó sínú àwọn album yẹn náà ni arákùnrin Satguru Maharaji tí wọ́n pera wọn ní olùgbàlà ní àsìkò yìí. Ó dẹ̀ ní àwọn kankan tí ojú wọn rí nínú ọgbà olùgbàlà ní ọ̀nà Ìbàdàn yìí, olùgbàlà Guru Maharaji. Ó ní ìmọ̀ Maharaji, ìmọ̀ Maharaji, ìmọ̀ Maharaji náà ló ń sọ káàkiri. Now, ìgbà tí a máa wo ìgbà tí Chief Adédoyin ṣe 60th wọn, a rí i pé àlejò ńlá pàtàkì tí ó wá sí ayẹyẹ 60 years anniversary wọn náà ni Satguru Maharaji. So àwa ní ká fi tọ́ bàbá yìí lẹ́nu wò. So ìgbà tá a wá sọ wọ́n sí wọn, wọ́n ní à, ǹjẹ́ kò jẹ́ pé nǹkan kan ti ṣẹlẹ̀? Ǹjẹ́ nǹkan kan ti ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló wà láàrin àwọn méjèèjì tó fi dàbí pé nǹkan báyìí wá ṣẹlẹ̀? Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ báyìí, àwọn ọlọ́pàá ti gbé Chief Adédoyin, wọ́n ti gbé lọ sí court fún ikú Timothy Adégòkè, ọmọ Èrúwà tí wọ́n lọ ṣe exam ní OAU Moro campus. Wọ́n sùn sí hòtẹ́ẹ̀lì yẹn tó dẹ̀ pa wọ́n, tí ó jẹ́ pé àgbà tó máa rí wọ́n fi bed sheet hotel àti carton náà fi gbé òkú ẹ̀, wọ́n lọ sin síbi tó yẹ kán sin sí. Kódà ìjẹta báyìí ni wọ́n sin Timothy Adégòkè. Bọ̀ká kọ́kọ́ tó bẹ̀rẹ̀, ẹ já kí bàbá, ẹ káàbọ̀ sà sórí ètò.
Ẹ kú léwọ, ẹ̀yin èèyàn wa.
Ẹ dẹ̀ kújọ́ mẹ́ta sà.
A kú ọjọ́ mẹ́ta.
Ẹ jọ̀ọ́, báwo ni gbogbo ẹ ṣe rí tó di tírátíra sà?
Number one, ní last time, àtùpà máa gbé record kan jáde, ṣùgbọ́n tí o bá ti fẹ́ tú àṣírí ńlá, ọ̀pọ̀ ìpèníjà ló máa ń wà. Pẹ̀lú ògo Ọlọ́run, inú oṣù kejì sí kẹta, record máa jáde.
Ìyẹn record ìgbà kan gbé máa jáde.
So A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ wa káàkiri àgbáyé tí wọ́n bá wa contribute in one way or the other. So àti parí even video gan, editing ló kù. So very soon record yẹn máa jáde. Then ohun tó tún fa tí ojú wa fi lọ díẹ̀, program upon program, program upon program. So ìgbà tó máa dé ńgbà mi àti rẹ̀ ẹ́, wọ́n á pè ẹ́ síbí, wọ́n á pè ẹ́ sọ́hùn, wọ́n á pè ẹ́ síbí. So ìyẹn ló ń fà. That's number one. Then nípa ti ọ̀rẹ́ mi Guru Maharaji.
Because káàtì ẹ̀ tó bẹ̀rẹ̀, ẹ wo fídíò ẹ̀ náà ni, ẹ wò níjọ́ birthday Adédoyin. Wọ́n bọ̀, wọ́n bọ̀ níjọ́ birthday Adédoyin kíkí ní ìgẹ̀rà kúrò. Ẹ wò Maharaji Mare, ó ní chief special guest ní 60th birthday. That was 2019 lọ ṣe.
Sẹ́rí, kò sí ẹni tó lè bá Guru Maharaji, ó tiẹ̀ lè ní nọ́mbà ẹ̀ láì jẹ́ pé o ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀. O lè ní nọ́mbà ẹ̀. Ẹ̀ rí i pé gbàdúrà mo sọ́njọ́ yẹn, I spent 3 days there lọ́dọ̀ ẹ̀. Ẹ̀ òróró ènìyàn ni wọ́n fi ń ṣe oúnjẹ fún wa ń bẹ̀. Òróró ènìyàn tó bá jẹ́ kan tán, wàá tún lọ tún another one jẹ. Ibẹ̀ mo sọ fún wọn tí wọ́n ti ń fi vegetable pie jẹ́ vegetarian. Ṣùgbọ́n láàrin ọjọ́ tí mo lò níbẹ̀, o lè má rí identity àwọn tó ń wá, ṣùgbọ́n àwọn rí mọ́tò ńláńlá dẹ̀nkù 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 Inú ìdájí wọn máa wá, òru mọ́ ìdájí, wọ́n á gba nǹkan tí wọ́n á gbà, wọ́n á lọ.
nínú ọgbà yẹn.
So mo wá jókòó síbẹ̀. Ah, ṣé bí màá yìí sọ pé this is the new Jerusalem, pé ọ̀dọ̀ òun gangan lọ́lọ́run, òun kò dẹ̀ sẹ́ni tí kò sẹ́ni tó lè kú síbí, but daily ni wọ́n ń sin àwọn ènìyàn. Iye mi ò ra, mo mò ń wò ó. Ah, ṣé bí ọ̀dọ̀ olùgbàlà rèé, ọ̀dọ̀ Ọlọ́run rèé? Èmi àti Corporal Emmanuel Adébáyọ̀, 222 Battalion ní Sobi Barracks, everyday ló ń sin yàn. Ibì kan wà jẹ́ pé bíi burial ground ni tó lọ sọ àìpé wọ́n ń sin yàn. Bàbá yẹn dẹ́yìn sọ pé Òun lọ́lọ́run, kò sẹ́ni tó lè kú. Jerusalem ní ilẹ̀ mímọ́ ní every day lèèyàn ló ń sìn yàn bíbà.
Ló ń sin.
Ló ń sìn èèyàn.
Ó ga o.
Then tó jẹ́ kí ibẹ̀ tún wá surprise pé tó bá lọ wo list membership list Guru Maharaji, àánú ayé ó sì ṣèyàn.
Membership list.
List á ti gbé sí ojú ibi bọ́ọ̀dù wọn, àwọn tí wọ́n ní ó kọ Ọlọ́run o.
nílùú yìí. Jésù.
Ó ní this place being built by federal government, bí tí apá mi sì jábọ́ nìyẹn. So federal government náà, ọ̀pọ̀lọpọ̀ ó lè má jẹ́ federal government náà gbówó kalẹ̀, but àwọn èèyàn ńlá ńlá náà build ibẹ̀ yẹn. Ibẹ̀ wọn kì í ká ń dáwó, kò ṣe church pé it's offering time, ẹ̀yà Abraham blesses am I, wọn ń dáwó. Àwọn tí ò kún ọbẹ̀ báwọn ṣe fẹ́ dáwó, wọn kún ọbẹ̀, wọn ṣiṣẹ́. So àwọn tó mú owó wá, irú àwọn Adédoyin ni. Tẹ́ bá dẹ̀ dé ibẹ̀ yẹn, in fact, ẹ̀yẹ tó bá kàn kọjá lọ lásán, you need to go there.
Inside the village.
Inside that Maharaji village. When this place built from by himself, when this place being built with federal government money, it may be true, it may not be true, but number one, wà ń dáwó tòótọ́.
Ó ga o.
Tó bó wá náà ti rí owó gbé kínní ìkalẹ̀, right? Ẹni tó máa fún ẹ lómi, wọn bí ìyá ẹ dá kó o lọ bu omi, ẹnìkan máa bu fún ẹni 24/7, ó wà ń bẹ, àwọ̀ red. Bẹ́ẹ̀ ìbọn wà ń bẹ, àdá wà ń bẹ, àwọn ẹran pè ní màṣá, àwọn àwọ̀ red, black goggle ló máa wà o. Àwọn ní màṣá abẹ yẹn ṣe rádaràda, wọn pa ẹni ní tí wọn ò fi rí mi pa, bóyá torí ọ̀rọ̀ báyìí náà ni, because èmi ò rẹ́ni tó tí ó wọbẹ̀ tí ò ní fi ẹ̀jẹ̀ wẹ̀. Then several attempts ló ti ṣe, ká má sọ̀rọ̀, several attempts ló ti attack, kò lè work.
Spiritually.
Spiritually. Pé this man, what is your problem? Máa yẹn gan pọ́lọ́ ẹ ti ń lọ.
Ìyẹn.
Guru Maharaji, but he is so powerful. Mo ẹ rí i pé mo sọ the other time, tó bá fẹ́ lówó, tó bá dọ̀dọ̀ Guru Maharaji, wà lówó, ṣùgbọ́n ọmọ àdúgbò ẹ ò ní pé àwọn èèyàn máa sun ẹkún.
Èèyàn á ní ọlá, bẹ̀tà ọmọ àdúgbò
kò ní pé ọ̀rẹ́ ẹ ó lè instruction tó lè fún ẹni pé lọ sí nǹkan báyìí ní the main kó tó di pé wàá bẹ̀rẹ̀ sí lówó yẹn, there is a covenant.
Jesus Christ.
Agbé igbá ẹ̀jẹ̀ wá.
Ṣé ẹ̀jẹ̀ Àbí ẹ̀jẹ̀ màlúù,
ẹ̀jẹ̀ ènìyàn. And the first question tó kọ́ bí ẹni pé, are you ready to accept me as your Lord and personal saviour? If you say yes, oh, no problem. Yeah, tó bá ti ní you will eat whatever I ask you to eat without questioning, you say yes. You drink whatever I ask you to drink without questioning, you say yes. When you say yes, a lọ gbé igbá yẹn wá, you inú ẹgbá ẹ̀jẹ̀ wàá mú. Tó bá ti mú, then you keep quiet. Tó bá ti wá mú yẹn, with that, tó bá mú flower dání, since o ti ní covenant pẹ̀lú ẹ̀, tó bá ní flower dání àti picture ẹ̀, ó lè appear sí ẹ.
Tí wọ́n bá ní enough flower.
Ẹ tó bá ti mú ẹ̀jẹ̀ yẹn ni o, flower tó bá fẹ́ rí, mú flower àti fọ́tò ẹ̀, kódà kó ṣe kékeré báyìí, kó àti jẹ́ fọ́tò ẹ̀, kó ti ṣe jẹ́ image ẹ̀ àti flower, wàá appear, wàá ti pè Maharaj adé ìyẹn. Tó bá ti mú ẹ̀jẹ̀ yẹn, èmi ò mú ẹ̀jẹ̀ yẹn.
Gbòkílé tẹ̀ bá ọmọ ẹ̀jẹ̀ yẹn.
Má ti wá mú ẹ̀jẹ̀ yóò ṣe mú ẹ̀jẹ̀, because I have seen a lot. Gbogbo bí ó yẹ kí brain mi náà, ó yẹ kí wọ́n ti capture mi, because sometimes mi náà máa rò pé, ah, Ọlọ́run mọ̀nà máa yẹn tó tọ́, he does miracle. Tó bá lóko ẹ lówó, mo sọ fáwọn èèyàn kúlọ̀ ọ̀dọ́ Guru Maharaji, ọmọ àdúgbò ní pé ìyàwó ẹ lè máa lọ lọ́dọọdún ọdọọdún ni. Ẹnìkan tá a jọ pàdé níbì kan tí mo ń sọ incident yẹn, ìyẹn mú ẹ̀jẹ̀. Mo kàn sọ program ẹ̀ mọ́ra, this man na great man. Mo ní kí wá, ó pè mí sẹ́yìn, you are talking of Guru Maharaji and it doesn't harm you. Wá pè mí, ó ní tí mo sọ ẹ̀, ó lóun ti mú ẹ̀jẹ̀.
Jesus Christ. Jesus.
Ó lóun ti mú ẹ̀jẹ̀. Ó ní because mo ṣe ń sọ, ó lọ ó kó kàrà pè mí sẹ́yìn pé wetin this man dey talk na confirm. Mo èmi, me, I no drink blood.
I spent 3 days, but ohun olóhun ti mú ẹ̀jẹ̀. Ó ní the first thing, ó ní ìpọ́njú ni. Gbogbo ẹ̀yin tó ń wò wá, ìpọ́njú ò ní sun lọ bí tí ó yẹ kó sun lórúkọ Jésù.
Àmín Jésù.
Ìdààmú ní mú obìnrin lọ gbẹgbẹ́ àjẹ́. Àwọn agbára àwájù ní mọ́kùnrin sí ògbóni, torí pé gbogbo ẹ̀ náà, ayé yìí à á fi ilẹ̀ lọ. N ta wà mọ́yẹ̀, olúwa ayé, olúwa pènà, ìyá àdínní gbogbo ẹ̀, ìyá wà á fi ilẹ̀. Àwọn ẹfun ṣe Olúwa epo ìpòrò, ẹfun ṣe tán dáa.
Àbí olúwo ìpòrò. Ẹbí ṣe dá ní wúrà.
Ẹni wúrà dà, gbogbo àwọn jagunjagun dà, Gòláyàtì dà, Dáfídì gàdà.
Ó ga ọ.
So bí ẹni máa yẹn wá sọ fún mi, ah, ó ní, "You are a great man." Ó ní èmi ò mọ̀ pé ó ti wà ń bẹ̀ wá pè mí. Ó ní, "Since the day I see you, I respect you." Mo ní, "Why?" Ní, "The day you talk of good marriage, you dey talk am exactly. I just dey laugh where I dey." Ó ní ó tó ń kọ́kọ́ engage ẹ̀, ó ní armed robber lòun, ọ̀pọ̀ armed robber ń lọ síbẹ̀ láti gba agbára, kì í ṣe pówó nìkan, gba agbára pé kí ìbọn máa ràn mí, kí kinní kan má ṣe àárò wọn. Àwọn ẹ̀ ló mú return wá fún wọn, aláwọn wọn dáwó bẹ́ẹ̀ náà. You know how man dey bá wọn ṣe ń jẹun. There is no time pé ó yá, offering time, come and come and contribute. No, no.
Ó ga ọ.
Now, ó ní ó wá fún ní gbà tóun ti mú ẹ, ó lóun mú ẹ̀jẹ̀ ń tóun, but the first thing tí tó kọ́kọ́ fún un ni pé kóun lọ sí village òun, ó máa rí ọ̀rẹ́ nǹkan tó jẹ́ abuké. Ó ló dẹ̀ dárúkọ ẹ̀, ó dárúkọ abuké yẹn ní village àwọn. Ó ní ọ̀rẹ́, tight friend. Ó ní, "Go there now, go and kill him." Ah, ó ní nígbà tó pé òun fẹ́ lọ, but instruction tó kọ́ fún un ni pé, "Go there." Ó wá dárúkọ ẹ̀, ó lọ buké, ó ní màá yẹn dẹ̀ buké tó tọ́, tight friend ó ní village àwọn ọmọ Ìgbò ni.
Ok, Guru Maharaji dá orúkọ rẹ tí wọ́n ti mọ Bọ́ yẹn.
dárúkọ bọ́ yẹn. Bó ṣe gbà kí yẹn tán pé, "You be rich," the first assignment, Ó lọ pa abuké yẹn.
kó wọ́n lọ pa abuké yẹn. Tó jẹ́ ọ̀rẹ́ yẹn.
Tó jọ rẹ̀. Ó lóun wá ní à, ó lóun worry.
Ó ga ọ.
So ó ní bóun ṣe wá, ó lóun wá lówó lọ́wọ́ bọ́ yẹn pé owó láti lọ sí fílẹ̀ láti Ìbàdàn bí ó kò sówó lọ́wọ́. Ó lọ́ fún un ní kíní kan, ó ló kàn wúwo, ó ló bá fún un pé kó n fi kíní ẹ̀ sí àpò òun, mo máa ro iye olókàn rẹ̀ ní kí mọ́ni. Ó ní Ọlọ́run gbọ́, ó ní láàrin one hour wọ́n sàn bùn ní owó ni. Ó lẹ́yìn tó yẹ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n fẹ́ wọ́n bá fẹ́ kú gan ni, wọ́n kàn ṣàánú ni. Tell you, I dey look for you now, take, I dey look for you. Olówó sì ti kún àpò, ó ti rí over 100,000. Olówó àgbà kí ni ìdá tó tọ́ o. Ó ní ṣùgbọ́n gbà tó ń dé ìlú àwọn, ó ní best friend ló kọ́kọ́ wá bá wọn.
Ìyẹn abuké yẹn.
Yes, ó ló dá kí ẹ máa ṣàánú. Ó ní ìyà tó ń jẹun nísìnyí torí pé bọ́ ẹ̀ máa ń ṣàánú ni. Ó nígbà tí bọ́ ẹ̀ ṣe dé wọn, àwọn dẹ̀ jẹ́ tight friend, ó lọ sọ kókó wa pa ni. Ó ní bọ́ ẹ̀ lọ dáná, ó ṣe oúnjẹ, ó gbé lọ, àwọn mu tí àwọn ṣe ń lọ pa. This man wey come go to me like this, how I go come kill am? Ó ní sọ yọ bọ́ ẹ̀ nìyẹn. Àánú ṣíṣe. Oníbọ̀ yìí ò mò ń fún, ó fún ní ìsọ́kò wọn apani, but àlejò tó ṣeun ní alẹ́ ọjọ́ yẹn, ah, ó lóun wò pé ládùn tí máa ṣe yìí fún un ló tún wá pa á. Táwọn náà sọ pé ò lè pa á.
Ó yarí.
Ó lóun lè pa á. Òun yarí. Ó lóun bá sá kó mbẹ́, ó lóun bá sá lọ sọ́dọ̀ màmá òun. Ó lóun tún àpíà yájọ́ kìí. Ó nígbà tó ń fẹ́ máa ṣe bí wèrè, màmá òun wá, màmá tí wọ́n á dictate pé òun ti fẹ́ máa ṣe gángangan.
Yálà gànà.
Yes, ẹ̀kọ́ obìnrin á fún ọmọ mi ò ṣe báyìí rí náà. Olùbágbéra wá gbéra sọ́dọ̀ aláwo kan, aláwo yẹn tó máa ń wọṣọ red bíi kíní wọ̀nyẹn.
Traditionally.
Traditionalist, àwọn Igbo yẹn lọ gbé lọ bó ní ẹ powerful man ní pé ìwé tó ń ṣe ọmọ yìí ò ṣe bẹ́ẹ̀ rí. Máa ní kò má wọrí ẹ̀ẹ́dẹ́gbẹ́ ṣe yẹ ṣàkàṣàkà abúlà gẹ́gẹ́. Ó ní máa yẹn ó kú straight ni nígbà tó lóun fẹ́ deliver. Ó ní máa babaláwo yẹn kú straight ni. Ó ní bẹ́ẹ̀ rù ṣe bá mọ̀mọ́ òun nìyẹn.
Babaláwo yẹn kú kẹ̀.
Babaláwo tó ń gbé lọ pé kó ṣe deliver fún, ó ní ó kú straight ni.
Hey o.
Àwọn people yìí, àṣírí wọn sì máa tú. There are too many. Ó ní nígbà tí babaláwo yẹn kú, ó ní mọ́mí gan wá hands down pé tọ́ gbogbo tó mọ̀ náà lélẹ̀.
Ibi tó ń mọ̀ tó lágbára.
Ó ní tó ń bá tún lọ another place, bá a ṣe ń sọ̀rọ̀ yẹn, a ti fẹ́ wọ bí close to 50. Ó lóun sì ń tàn lé gbogbo nǹkan tí ò bá òun rí láyé wẹ̀ sí ó ń bà pé tóun bá túmọ̀ òun àtọ̀lé wọ́n á misbehave, òun ṣe nǹkan rádaràdà torí pé òun ò gbà láti pa
lórí pé Àbùké yẹn, instruction tó fún tí ò ṣe.
Ó ní, "This man," ó ní, "I respect you." Ó ní, "Why, how you comot for that place?" Èmi ò rí ẹnìkan nígbà kó gbá ní Olúwa àti olùgbàlà ọ̀ lè jáde.
Tó ti gba ìmọ̀ Màrájì.
Mo wà níbi mẹ́ran níbẹ̀ ẹjọ́ kan sometimes ago, máa kan drive lọ báyìí nínú Venza, ọmọ kékeré ni.
Venza car.
Venza car.
Jeep ni.
Yes. Mo wá bó ṣe lọ báyìí, mo rí sign kan, mo ní máa tó lọ yẹn. So mo mọ sign wọn, mo ní ẹnu ẹgbẹ́ Guru Maharaji ló wà. Àwọn ní, "Ah, daddy," máa sọ pé kíní kan ní ṣe, security kan ní ṣe. Mo ní wọ́n lọ́n tí ò bá sínú olú ẹ Guru Maharaji, ẹ kí n kọ́ ẹ pa mí, gbogbo nǹkan pàápàá. Wọ́n ní, "Daddy, ó sọ." Mo ní ó sọ fún mi ní torí pé mo rí sign kan bẹ̀. Wọ́n wá ní ọ̀rẹ́ ẹni tí mò ń sọ ẹ̀ ló lọ ẹ̀. Wọ́n bá pè, mo ní, "Come, this your friend wey dey use Venza, e dey one court." Ah, mo ní the only thing wey too dey talk about, we no know how e get the money. Na security e dey do, and the security dey no dey pay am reach 30,000. E get power bike, e dey sell motor, e dey build house, but every year im wife dey die. Mo ní go meet am if na your friend. E dey one society called Satguru Maharaji. Torí mo ti rí sign mọ́tò ẹ̀, Satguru Maharaji ló bá lọ bá. Mo ní if na your friend true true, he go tell you.
Kò dẹ̀ sí flower nílé ẹ̀.
Nínú
Nínú mọ́tò ẹ̀, kò sí flower.
Ó ní sign, mo rí flower wọn bẹ́ẹ̀. Flower pọ̀, ara wọn sign wọn nìyẹn, flower òdòdó. Ó lè jẹ́ tàwọn flower tí bí pépà wọn yẹn tó mi ò ń bàjẹ́ yẹn o, but ara sign wọn nìyẹn. Then kí ni logo kan tó wà? No one in Nigeria come what may. Àwọn ló ń lò ó. Red wọn fi kọ́ come what may, no war in Nigeria. Wọn á lẹ̀ mọ́ àwọn ló ara logo wọn ni.
No war in Nigeria, come
come what may. Tẹ́ bá ń lọ bẹ́ẹ̀, tẹ́ bá ń lọ bàdẹ́, máa wọ̀ ẹ́ rí sọ fi red kọ́ báyìí ẹ́, come what may, no war in Nigeria. Red náà fi kọ́, òun náà lẹ̀ mọ́ flower. So mo ti sẹ́yìn bí mẹ́ta, mo ní àwẹ̀ wà mẹ́. Ó wá lọ bá bọ́ yẹn, ṣé ọ̀rẹ́ ni? Ó lé ọ̀rẹ́ lọ bá. Jọ́ kejì wa rí mi, "Ah, daddy, na true talk o. Say you don enter this man house before?" Mo ní no, because mo tó bá délé rẹ̀, ọba òdòdó tí ó pọ̀, flower wọ́n fara sára kíní wọn nìyẹn, symbol wọn nìyẹn. Ó ní, "You don enter the man house?" You know I come see flower everywhere. The man come tell me, "My friend, you see dey Guru Maharaji true true, but the condition wey he give me, ah, I no fit do am." Only the condition wey he give me, I no fit do am.
I no fit do.
I no fit do am. Make I dey push my wheelbarrow, wheelbarrow don tea. Mo ní, you no fit do am. He tell me, mo ní, na your good friend tó wá jẹ́ lómi kò ní sọ̀rọ̀. He tell me about the condition wey he carry me go. Car, I prefer make I dey do like this.
Hey, oh.
Eléyìí táwọn sọ náà, àwọn obìnrin ò mọ̀, ìyàwó kan lọ́dún kan yóò sì kú tọmọtọmọ, yóò tún fẹ́ mi next, bí ó ṣe ń ṣe nìyẹn.
Ibi tó ń gbé tiẹ̀ gbà ní.
Jọ gbé tiẹ̀ gbà ní. So ti rú Adédoyin yìí.
Torí níjọ 60th birthday ńsìn, kò sádébóyè ń bẹ̀.
Kò sádébóyè.
Kò sí bóyá Oyèdépò, kò tẹ̀ sí bóyá ṣẹ́yìn kò ló lágbára jù lù yìí.
Tó lè wà ń bẹ̀.
Kò sí ṣẹ́yìn.
Ní tó fi lè gbé lọ fún ní special guest of honour.
Muslim dẹ̀ ni. Now this is the special guest of honour, sat the living perfect master fúnra rẹ̀, sat Guru Maharaji.
Master. Guru Maharaji. So láti gòkè Adédoyin.
Wọ́n wà. On the 60th birthday, significant, ọdún kejì ló rọ́ọ̀lù.
Ló rọlù wàhálà.
Lèèyàn kú nínú hòtẹ́ẹ̀lì ń sìn. Wọ́n ní pé ẹ̀jẹ̀, pé ibì kan ló ti yọ, pé ẹ̀jẹ̀ nìkan ló gbà lára bọ́ọ̀ yẹn, pé igbá méjì gan, according to allegedly, pé igbá méjì lọ́ fi kó ẹ̀jẹ̀, wọ́n kọ́ lọ sin.
Ohun tó nídìí- Ìtọ̀. Ohun tó nídìí náà, I told you, ẹ̀jẹ̀ ni, cause normally wọn kì í jẹ ẹran bẹ́ẹ̀, they are vegetarian, so wọn nídìí ẹran, ẹ̀jẹ̀ dẹ̀ bó ṣe máa commit ẹ̀ every year ni, or you go back to square one. So refusal to go back to square one, somebody must die. Eléyìí orí ọmọ ẹ, orí ẹ̀ kan mú ni.
Ìyẹn Timothy Adégòkè.
Yes, a ti máa ṣe.
Ìgbà tó ń sin Timothy gan, kí ni alàgbà sẹ̀rẹ̀ lọ́ fi sin?
Tọ̀.
Three star.
Three star.
Ó tún bí ìbejì. Ó bí àtúrẹ́ ní gbogbo ẹ̀ṣẹ̀.
Orí ìbejì, orí ẹni àmì òróró Tó pa.
tó pa.
If not, At least mo wo episode ẹnìkan 1918, 2018, bí wọ́n ṣe ń ṣe nu tọ́mù tó lọ́mọ ní
Ní Odùduwà, case yẹn wà lóṣogbo títí orí case yẹn, bàbá ọmọ yẹn kú sí.
Ló kú sí.
Ìyá ọmọ yẹn náà ti ní diabetes lamẹ́ríkà sí. Àbúrò bàbá lójóbìnrin ló wá bá Alhaji Dr. Oríyọmí Hamzat sọ̀rọ̀ lórí nǹkan tó ṣẹlẹ̀.
Hamzat, bẹ́ẹ̀ni.
Wọ́n ní ó dẹ̀ ti pẹ́ tó ti ń ṣẹlẹ̀. Wọ́n ní ìgbà kan náà ní Universal Tutors náà gbà tó kọ́ bẹ̀rẹ̀, wọ́n bá àwọn obìnrin méjì kan náà ṣe sọnù nìyẹn tó rí wọn. Wọ́n ní bí ìgbà ọdọọdún ọmọ ṣàmà sọnù, bí ó bá sọnù ní Odùduwà, á sọnù níbì kan.
It has to be every year, unless tó wà ní jáde doyin mọ́.
Tí wọ́n fẹ́ padà sí bí Rahman lásán lásán.
Bóyá Rahman, Bóyá lecturer ní í ṣe ń gbà yẹn, àbí bí ọ̀kadà ní ń gùn kó tó wọ̀ ọ́.
Bóyá brother Rahman. Tó fẹ́ padà sí brother Rahman.
Tí o bá ti fẹ́ ṣe bẹ́ẹ̀, it has to be It
tó yẹ máa jẹ́ chief doctor. Wọ́n ní doctor yẹn gan bí tún fake tó ní. Ìgbà tí ọ̀rẹ́ ẹ̀ kan béèrè lọ́yẹ̀ nífẹ̀ẹ́ bí ìgbà ló di doctor, wọ́n ló sọ pé ẹ̀gbọ́n nǹkan ló ń lò pé nǹkan ń jò mọ́ ni, pé nǹkan jì mọ́ lọ́wọ́ ni.
Eríru àwọn people yìí, àsìkò ti tó tí ọlọ́mọ máa expose wọn. Tẹ́ bá rántí, there was a time tí wọ́n gbé Guru Maharaj lọ sí prison.
Bẹ́ẹ̀, ó ti pẹ́.
Tó pa Ghana kan.
Bẹ́ẹ̀, Ghanaian kan.
Ghanaian yẹn làwọn Ghanaian wa lọ sí embassy. Ó ti ṣẹlẹ̀ sọ́nà rí tó lóun àwọn èèyàn lòun wá ìwòsàn lọ́bẹ̀, òun wá kíní kan lọ́bẹ̀, Ghanaian.
Wọ́n fi rúbọ.
Wọ́n fi rúbọ, wọ́n wọ́ títí tí wọ́n gbé Guru Maharaj lọ prison.
Ó lọ kirikiri gbà yẹn.
Yes, torí pé òun náà pa Ghanaian kan. So rituals, òun gángan ní bàbá àṣàlẹ̀ wọn, òun náà ti lọ prison rí. N tó mú eléyìí gúrú bàbá ẹ̀ lọ prison, máa yóò lè escape ẹ̀. So ele ẹ̀kọ́ lélẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ yunifásitì á máa fọmọ sí. Kò sí ẹ̀ ń bá lọ́mọ ní Odùduwà yunifásitì lọ́mọ tó rò mẹ́ni tó máa kàn. Ó ní killing squad, àbí náà pé killer squad.
Wọ́n ní wọ́n pe ọ̀bọ kan ní, mo ti gbàgbé orúkọ tó pè ní school yẹn. Wọ́n ní òun ló máa ń ṣiṣẹ́ yẹn pé tí case bá dẹ̀ ti délẹ̀ báyìí, wọ́n yà á sá lọ fún oṣù bíi 2.
Amosudi or something like that.
Ẹ tí wọ́n bá ti wọlé náà, àfa Mọ́ṣúdì ọ̀tọ̀. Wọ́n ní ilé wọn tún pè ní kinní kan killer ní campus nìyẹn wà bọ̀. Mọ́ṣúdì yẹn ní manager ní hotel, àfa nìyẹn, ìyẹn ti sá lọ sìn. The receptionist tí ó gba Timothy wọlé tó fi já ìwé tó fi register orúkọ ẹ̀ ní reception.
Ó gba 200,000.
Esther yẹn ti sá lọ náà. The only person tí wọ́n make sure bó sanwó sínú account ẹ̀, ìyẹn ló ń rí mú, torí wọn ò fẹ́ kán trace owó yẹn pé wọ́n san sínú account hotel. Then kìíní tó fi register lẹ́jà tó fi register orúkọ ẹ̀ tó fi wọlé ní alẹ́ November 5 yẹn, wọ́n ti yọ ọjọ́ kejì. Sọlọ́ ló ní kí ẹ̀gbọ́n yẹn àtàwọn ọlọ́pàá kan lọ sí bank, Zenith Bank, wọ́n ṣèwádìí wọ́n transfer owó.
Statement of account.
Yes, 37,000 sínú account lady tó pè rẹ̀ receptionist tó ń rí, tó dẹ̀ sọ pé òun mọ̀ọ́rọ̀ èèyàn bẹ́ẹ̀ pé kò wá. Ìgbà tó ń padà lọ gbé ẹ̀yìn wá sọ bẹ́ẹ̀ lóòótọ́ ó wá bẹ̀bẹ̀ tó tún bínú lọ lọ́wọ́ ló yá yá yá.
So tẹ́ ẹ bá lọ wádìí receptionist yẹn, ọmọ Guru Maharaj ló jẹ́. He must belong to, kó o tó lè bá wọn ṣiṣẹ́, wà á ti múlẹ̀. Wọn lè dédé gba ordinary person sí iṣẹ́. So majority àwọn concourse tó wà mẹ́ẹ̀, they belong to Guru Maharaj. Òun ló fi ṣe father of the day, chairman of the day ní 60th birthday.
Bẹ́ẹ̀ olówó àmì, the only person tó tún wá síbẹ̀ tí mo kàn tún rí ní Senator Iyiola Omiṣore ni mo kàn tún rí.
Ẹ are you sure mi sori ò sí mẹ́?
Kọ́lọ́n kan gbà wọ́n náà, kọ́lọ́n gbà wá lọ́wọ́.
Mo tó bá rí list membership list, ẹ̀rù ó sì bàyàn pé bo là ń lọ Nàìjíríà.
Jesus Christ.
Head of state.
Even gbà kan, Ọ̀túnba Aláwọ̀ Kálágan ti lọ bẹ̀rẹ̀ rí.
Head of state.
Kọ́lọ́n kan tẹ̀ wọ́n sábẹ́.
Ìgbà tí mo lọ bẹ̀, mo rí Babangida o, orí àtọ Ìzẹ́rìbè, bí wọ́n ṣe who is who in them, Olúwọlé Awólọ́wọ̀, wọ́n pọ̀. Ẹ̀rù ó báyìí pé ní Nàìjíríà ẹ̀ kò háìdí ẹ̀ níbi membership kìíní ẹ̀, níbi bí bá ti wọnú bọ́ ilé ẹ̀, ẹ bá ti gòkè yẹn, ẹ ti rí no board glass ló fi sí.
Àwọn tó jẹ́ member of Satguru Maharaji village.
Àwọn tó le tó yẹ pé mi ò, who is who in Nigeria ni.
Jesus.
Ẹ rántí gbà kan tí Udofia tó ní ká, àbí gómìnà kan ní ká lọ wó.
Udofia, yes, governor.
Kó ní ká lọ wó.
I think it's a group captain Udofia.
Yes, ká lọ wó ilé ẹ̀.
Of Ọ̀yọ́ State nígbà yẹn, wọ́n fẹ́ wó bẹ́ẹ̀ nígbà yẹn.
Máa yẹn gangan ló wa tractor yẹn. The military man himself, the governor, pé òun fẹ́ lọ bulldoze ibẹ̀.
Wọ́n máa root.
Àti Abuja náà ti pè é kó padà sílẹ̀. That is where we have the problem. Àti Abuja náà ti pé odidi governor, cause gbogbo ibi ilẹ̀ tó wà yẹn, ilẹ̀ ńlẹ̀ ni tí wọ́n ló nílẹ̀ akàndé bẹ́ẹ̀ ní òun ló nílẹ̀, ló ń dá yé àtọ̀run àpá wọn. Kò sí ọ̀fun, kò sí ìwé lẹ̀.
Nǹkan sí extension bá ti bọ́ anú oko sí wà lọ lóko wọn ẹ̀ wọ́n ń wẹ́jẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n sá fún bẹ́ẹ̀. Report yẹn náà lọ mú bá kíní tí gómìnà ní, "Who is this one? Who is this one?" Tó gbé wọ́n máa sanwó ilẹ̀ tó ń dá, wọ́n fẹ́ gbówó lẹ̀ lọ́wọ́ ilẹ̀ wo bó bẹ́ẹ̀ ní oko àbí you just come there, orí ẹ̀ tí ò pé ẹ yóò pé bọ́ tí gbogbo ilẹ̀ ń kò rà lọ́wọ́ ẹ̀ nìkan. So ìdófìà ló ń lọ bẹ̀ gómìnà àti àyè Abacha, Babangida, wọ́n dẹ̀ pé, "Hey, Mr. Man, go back." Ṣùgbọ́n àti ní wọ́n tí bá ti pé ariwo pọ̀ lórí Adédoyin.
Adégòkè.
Adégòkè.
Timothy Adégòkè.
Timothy, honestly, wọ́n á ti change ẹ̀.
Wọ́n ní lọ́ọ̀yà yẹn tẹ̀ ń béèrè, àbúrò yẹn ní lọ́ọ̀yà yẹn ń béèrè lọ bí how much you want to take, pé gbàgbé kíní.
A ti change ẹ̀.
Ìyẹn lọ́ọ̀yà Williams yẹn tún lọ ń pe àwọn blogger tó tún gbé wọn pé wọ́n gba 2 million kan gba àfàwọn tó yàtọ̀ ní wọn lọ yarí pé irọ́.
Ó tún fún wọn lówó. Ó ń pe àwọn kan kan lọ kéwì pé tí wọ́n ṣe yìí o, wọ́n ń bà á ló kọjá ni. Ó fún àwọn ẹ̀kan lówó. Àwọn bloggers kan, wọ́n ní irọ́ nípa irọ́ ní gbogbo àti ó ti ok autopsy òkú nísìn, wọ́n fẹ́ change ẹ̀. But Ọlọ́run tó gbé Guru Maharaji lọ ẹ̀wọ̀n yóò gbé Adédoyin náà lọ sẹ́wọ̀n.
Àmì lágbára Ọlọ́run.
Yóò gbé.
Lábẹ́ lòtítọ́ mọ̀ kú Timothy.
Bí Guru ṣe lágbára tó.
Because wọ́n ní ìgbà tí CCTV camera tó wá jáde yẹn lọ́n tún sọ tó tún wá bà àánú jẹ́. Wọ́n ní wọ́n rò wọn àtọmọ ẹ̀ tó sá lọ yẹn àti Moshood yẹn lọ́jọ́ wọnú yàrá yẹn. After some time, wọ́n gbókùú yẹn jáde, wọ́n ti gbé sínú carton AC àbí carton fridge, wọ́n ti rú fokú ro, wọ́n dẹ̀ gbé mọ́ bedsheet.
Jọ wrap ẹ̀. Wọ́n dẹ̀ lọ sí.
Wọ́n dẹ̀ lọ sí.
Kámẹ́rà rẹ̀ pé
So wọ́n ti wá kó kámẹ́rà yẹn pamọ́. Àfìgbà táwọn tracker, àwọn ọlọ́pàá tán track àwọn conversations lọ́yẹ̀ tó ní wọ́n sọ yìí pé wọ́n á lọ get kámẹ́rà yẹn lọ́wọ́ á rí i pé identify yẹn supervise Àtọmọ ẹ̀, ọmọ yẹn ti sá lọ láti jọ ẹ̀yìn tí wọ́n ń wá kiri.
For now, Ọlọ́run àtọ̀. Orí ọmọ tó wọn pa yìí, orí ẹ̀ lé ní.
Ìyẹn Timothy Adégòkè.
Timothy.
Wọ́n ní òun ló tọ́jú àwọn òbí ẹ̀, ló tọ́jú gbogbo èèyàn lérò.
Orí ẹ̀ lé ní.
Àwọn obìnrin kan tẹ̀ ń sunkún bí wọ́n ló ń sanwó school àwọn ọmọ wọn, ló fún àwọn lówó, ilé tó kọ́ fáwọn òbí ẹ̀ gan lọ sí òkú yẹn sí dẹ̀, ó tún wá ní ìbejì.
Wọ́n lè máa mú Guru sí o, because it's old already. Tó bá ń sọ̀rọ̀ gan sí, kò lọ́pọlọ mọ́. Tó bá ń sọ̀rọ̀ Táyé, ọ̀rọ̀ Kẹ́hìndé ni ó máa sọ. Ẹ̀yẹ ọmọ Adédọ́yìn nígbà tí mo a máa sọ̀rọ̀ bí òpònú, bí dìdìrìn. The brain is no more there. Àgbà tí ń dé close to 80 ní Guru himself.
Ó dàbí mùsọ̀dẹ́ ẹnìkan tó súnmọ́ lẹ́yìn ìta nígbò tí ń jẹ garlic púpọ̀, pé garlic tí ó máa ń lẹ́nu ẹ̀.
Close Close to 80, ó ti ń lọ nìyẹn. So but kó tó lọ, ẹ wo ayé ilé kọ̀ọ̀kan tí ó ti bàjẹ́. Ẹ wo àwọn èèyàn tí ó ti sọnù.
Bí èèyàn mélòó lẹ rò pé ó ń gbénu Maraji village yẹn tó ń gbénu?
Ìgbà tí mo lọ síbẹ̀, membership number mi níbẹ̀, èmi nìkan mo tí ì rí tó jáde o. Àwọn kan náà ń jáde o, but ẹ ti mú ẹ̀jẹ̀ tó bẹ́ẹ̀ jáde, bẹ́ẹ̀ jáde, bẹ́ẹ̀ ń ṣiṣẹ́ wherever.
Ẹ̀kọ́ máa rí ìrìkúrì ní tẹ́ bá fẹ́ sọ̀rọ̀.
Ẹ̀yin máa make owó o, wọ́n kàn máa pa àwọn èèyàn lọ ní o. Kì í ṣe gbọ́ náà ń sun bẹ̀. Àwọn kan wọ́n àwọn ló ní branch sí outside.
Ìjú, Festac, gbogbo ẹ̀.
Ó ní káàkiri tó máa ń lọ káàkiri, ṣùgbọ́n wọ́n ti mú ẹ̀jẹ̀. My membership then was 10,902.
That is 10902.
And that was around 93 mo sọ yìí o. Ìgbà before Abiola and that's close to 30 years.
Before June 12 crisis.
Close to 30 years mo sọ̀rọ̀ yìí o, not recently lo.
Ó ga ọ.
Close to 30 years. So 90, it should be 90 or nine, should be 91 or so. Be 31 or 32 years or less than 30 years mo sọ yẹn. Yes.
Maximum 30 years.
10,903. Corporal Emmanuel Adébáyọ̀ tí mo bá ń bẹ̀, òun ní nọ́mbà 10,902. Àjọ tẹ̀léra báyìí tó dẹ̀ wọ uniform. So then like 30 years ago, ẹ wo yẹn member tó wà mẹ́ báyìí. Ibẹ̀ yẹn, ọjọ́ tí mo fẹ́ jáde, mo ní mo fẹ́ lọ, wọ́n wá ń sun ẹkún pé àwọn òbí àwọn ń wá àwọn lé báyìí, àwọn ti délé dé ilẹ̀ mímọ́, ilẹ̀ mímọ́ làwọn wá bẹ́ẹ̀. Don't go out, don't go out, my people are looking. Ọmọ mi wà sẹ́gbẹ̀ẹ́ bẹ̀ ló wà.
Tó rántí ọ̀nà ilé mọ́.
Ẹni tó bá sanra ní ọ̀dọ̀ Guru Maharaji, tó bá yẹ lọ bẹ̀, tó gbà lóluwa, tó ń gbé kíní yẹn, kò lè jù báyìí lọ.
Ó máa pẹlẹbẹ wá.
Pẹlẹbẹ, because they don't eat fish, they don't eat meat, they don't eat. Wọn dẹ̀ kì í sùn.
Ó ga o.
Wọn kì í sùn. So ọ̀pọ̀lọpọ̀ ọmọ mi tó ti sọnù them, every day na máa ń síyàn o.
Every day.
Every day.
Ló ń sin.
Ni ó sìn wọn gbàmí síbi ilé Ọlọ́run náà ló ní Jerusalem.
Jerusalem ilẹ̀ mímọ́.
Kí ló tún wá di pé àtúnṣìyàn? Then àwọn tó ń bọ̀ àgbà páàtì àbẹ́jẹ̀, ẹ máa gbé mọ́tò wá nídà láti òru bíi 2, wọ́n tó bá di 4, 4:30, wọ́n ti lọ.
Láàárọ̀.
So yes, you may not even identify the visitor.
Àfi Màrájì fúnra
Torí òru ni wọ́n wà, ìdájí ni wọ́n lọ. So mo believe pé àwẹ̀ kò lè escape ẹ̀.
Ìyẹn Rahman Adédoyin.
Adédoyin kò lè escape.
Hilton Honors Hotel.
Bí wọ́n gbọ́n lè líkẹ̀ mọ́ Guru Maharaji, torí ọwọ́ ẹ̀kọ́ náà ti bá ẹjọ́ tí wọ́n ti Guru Maharaji pa Ghanaian, Ghanaian náà lọ ẹ̀wọ̀n. So ibi tí a ti mọ̀ gbá bá ní ìjọba tó dáa, kí Rahman kó lọ ẹ̀wọ̀n, àwọn school ẹ̀yẹn kó bá jẹ́ pé ìjọba ti dáa ní kàn tì í, kàn tà á, kàn kó wẹ̀ fún àwọn ìmọ̀tì. Then àwọn òbí tó bá dáa tí wọ́n good, kan mọ́ ọmọ kó mẹ́, torí you don't know who is going to be the next victim.
Wọ́n ló tún ní school yẹn dé Ghana o.
The Ghana the hotel, àmọ́ bóyá náà ló ní Odùduwà Polytechnic níbí, òun náà ní.
Ẹ ní Ìbàdàn náà ó ní.
Odùduwà Polytechnic.
Tó wà ní Kọ̀tún.
Then kí ilẹ̀ Yorùbá kan change, kan gba name yẹn lọ́wọ́ ẹ̀, àwọn go and change your name.
Because Odùduwà, orúkọ tó lágbára ni.
Orúkọ gbogbo.
Wọ́n tó wá máa fọ Odùduwà ṣe nǹkan búburú.
Odùduwà Polytechnic, Odùduwà University, wọn náà lọ ní change it. Adédoyin University, ẹni tó bá fẹ́ lọ kó lọ. Adédoyin, at least bí ọba Ifẹ̀ gan rà pé ó ti gba, ó ti suspend ẹ̀.
Ló gba oyè máyẹ̀ lọ́wọ́ ẹ̀.
Máyẹ̀ of Ifẹ̀.
Ó ní máyẹ̀ yẹn gbégbà tó fóun, ó ní Ọ̀ọ̀ni tẹ́lẹ̀ Olúbísí, torí ìyá Adédoyin, ó dà pé family Ọ̀ọ̀ni Síjúadé ni, bàbá ẹ̀ náà ló wá láti Ìjẹ̀bú.
Ló fún
So ó ní Ọ̀ọ̀ni yẹn kó tó wá kú ló wá sọ pé tí ojú bá pa bírí kó máyẹ̀ o, pé tóun bá ti lọ, Adédoyin ni kó di Ọ̀ọ̀ni.
Tó dọ́ ọ̀nà kó ní òun náà dún Ọ̀ọ̀ni.
Máyẹ̀, so ó du Ọ̀ọ̀ni.
Ó dùn Ọ̀ọ̀ni.
Ọba tó
Kó wá jẹ́ pé irú eléyìí ló lọ dún, ló lọ bọ́ sí Ọ̀ọ̀ni.
Ló di Ọ̀ọ̀ni.
Tá a sì mọ̀ pé àwọn Ọ̀ọ̀ni tẹ́lẹ̀tẹ́lẹ̀ fi abọ́ rẹ̀ làwọn Ọ̀ọ̀ni gan fúnra ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, bọ́ rẹ̀ bọ́ rẹ̀, kò síjọ́ tí wọ́n bó fún ẹ fìyàn bọ́ yàn nífẹ̀ẹ́, kó wá lọ fi irú Adédoyin ṣe àdáràn.
Ó ní mo gbé o, mo dáràn, mo gbé o, mo dáràn ẹni.
So, bí o ṣe bọ́ sí lọ́wọ́ gan, Ọ̀ọ̀ni tó wà bẹ́ẹ̀ gan náà, abọ́ rẹ̀ náà ni, torí kò síjọ́ tí wọ́n bọ́ òòṣà nífẹ̀ẹ́. Bó o lọ church, bó o lọ gbàdúrà yẹn, ò sọ pé kọ́ mọ́ ṣe kẹ́ mọ́ bọ̀ yàn, kó kúnlẹ̀ wájú Olúwa yàn. Tó bá ti lè jọba tó gbogbo ọba ní bọ̀ tí fẹ̀ yìí burú, ṣùgbọ́n thank God kò bọ́ sọ́wọ́ máyẹ̀. Onígan láìkí máyẹ̀ ó gbọ́yè, but mo mọ̀ pé ibi tí ìdájọ́ ń lọ sí ìbí ẹ̀ lásìkò mọ̀ pé Nàìjíríà sì padà máa dà.
Àmín.
Nàìjíríà máa dà because gbogbo rọ̀tìrọ̀tì náà
Àmín. Ká máa fi ẹ̀jẹ̀ èèyàn rúbọ. Kẹ́jẹ̀ ọmọ aláìṣẹ̀, àwọn ẹ̀jẹ̀ èèyàn.
Rọ̀tìrọ̀tì tí ò lọ yìí yóò padà dópin jọ kan.
Àmín.
Gbogbo àwọn alágbára tó ń da Nàìjíríà rú, Ọlọ́run á ká wọn kúrò lẹ̀.
Àmín, Jésù Kristi.
Torí because tó bá ń lọ like this, we are not safe.
Àmín. Olódùmarè.
Tó bá rí, mi ò mọ bí bẹ́ẹ̀dẹ̀ kan tó ṣe sàn ní ló pè l'Adédoyin.
Ìyẹn máyẹ̀ yìí.
Máyẹ̀ owó bẹ́ẹ̀lì báyìí ní jù báyìí, agbádá ni.
Èrò bá mi là pápá o. Èrò bá mi là pápá o. Fún láti ọba ló fún wọn tán. 15 minutes Matata. Wisdom people in Africa. Èrò Kánò là pápá o. Èrò Kánò là pápá o. Surprise àkẹ́ ọba ló fún wọn tán. Ọba òun ọba. Àwọn máa yẹ tí máa yẹ bí o. Ẹni tí wọ́n ní kò lè pàgọ́ jagun lábí kọ́lé aláròrò.
Odùduwà Yunifásitì. Bẹ́ẹ̀ bá ń gbọ́ Odùduwà Polytechnic. Tí Máyẹ̀ oníjẹ bá ń gbọ́ yunifásitì mẹ́rin pọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. Ó tún ti kọ́ mi lọ́wọ́lọ́wọ́. Tí Máyẹ̀ yọba bòmí lórí. Ẹni tí gbogbo rí fẹ́ orí tó ní kó máa fi protocol wá kiri. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, alówó máa fi ṣègbéraga. Ó ń bọ́ báyìí. Máyẹ̀mí ti ká lára. Àti máyẹ̀ ò tọ́ lọ aṣọ. Tàṣàngélé. Máyẹ̀ ò tọrọ ẹ̀wọ̀ lọ́wọ́ wọn. Dókítà ìwọ ló mú ẹrù. Máyẹ̀ ò ní mo bẹ̀rẹ̀. Bí wọ́n ní wà fáwọn. Adédoyin ọkọ̀ ọ̀la wọn. Wọ́n bú wá ní wọn. Adédoyin ọkọ̀ ọ̀la wọn. Gbogbo ìdí níbẹ̀ níbo níbo ìfẹ́. Ìrókò jọba. Ìrókò ní bàbá igi. Ìjì mélòó ní bàbá ọ̀bọ. Ọlọ́run sí kàkà bàbá àgbàdo. Dr. Adégòkè ìyẹn ló fọwọ́ lórí. Bí wọ́n kì í sáré kiri. Wọ́n kò dí ilé wọn pọ̀lẹ̀ kú. Nítorí ìwọ nìkan wáyẹ̀. Ọmọ tó bá fẹ́. Ọmọọba Adégòkè ìjẹ́ra Adédoyin. Kábíyèsí. Ọ̀rẹ́ kábíyèsí aláyélúwà. Àfihàn ọba tó dára ẹ̀ lójú. Owó ń bẹ, ènìyàn ń bẹ, àwọn ìyá ń bẹ, ọmọdé ń bẹ, òṣìṣẹ́. Bọ́ńdù bọ́ńdù gómìnà ẹ̀dá tí ó bá mọ̀ díẹ̀ ká lọ owó ṣẹ́ ní sábò. Gbẹ́sà ló wà lọ́jọ́ kọjọ́. Anywhere you don come o, you are welcome o. Àwọn òkú rà nígbà. You are welcome o. Anywhere you don come o, you are welcome o. You don come o again. You are welcome o. Anywhere you go, anywhere you dey, anywhere you dey, anywhere you dey, you dey shine shine, you dey shine like sun in the sky. You are wonderful man. Àyíkẹ́ ọlọ́run àyíkẹ́ twitter side àyíkẹ́ lóde ní àyíkẹ́ ọmọdé wájú àyíkẹ́ twitter side àyíkẹ́ tèmi tìyẹ́ àyíkẹ́.
Wọ́n ní ọmọ sọ pé tó sọ ní pé ntówó bá ṣe tì alẹ́ àṣà máa ń pè nù ọ̀rọ̀ tó bá ṣe tilẹ̀ ní gbé. Àwa rí nísìn pé Adédoyin àwa rí nísìn pé gbogbo nǹkan pé Ọlọ́run ní máa ṣe ohun gbogbo tán.
Ìyẹn Adédoyin. Ohun tó bá ṣe tì.
Tó bá ṣe tì, Abíọ́lá ṣe gbogbo tiẹ̀, Abíọ́lá ṣe gbogbo tiẹ̀, ó rò pé òun lè lo owó kó wọ́n kí ọ tó bá ṣe tilẹ̀ ní gbé pé olówó so gbogbo tán, ìsìn àmọ̀ pé tọ̀ kò easy.
Olówó ṣeun gbogbo tán.
So ọ̀nà Adédoyin sùn à ń gbogbo ọmọ Nàìjíríà ń dóde.
Ẹ̀rí Adédoyin náà ni òun àti Adédoyin, òun àti Ẹ̀sán ní ó ń kí Adédoyin pẹ̀lú ọba tó wà ní kínní ọba ẹ̀ no, Olúgbò ọ̀fùgbò.
Sọ̀nìkan nìyẹn. Ọba Oǹdó.
Ẹ̀ Olúgbò ọ̀fùgbò ni ọba Akínrùtàn.
Ọba àti òun náà. Ayé lòun náà.
Ẹ̀rí Adédoyin ló ná bèèlì pẹ̀lú ọba àti lójú agbo. Olúwa sọ pé Adédoyin gbéṣe rẹ̀ dé bó ti ń dé, inú ènìyàn dùn, inú Ọlọ́run dùn sí.
Ebi náà ni ó gbowó ni, àbí náà ni ó gbowó tiẹ̀ ní.
Ó ní ẹni tí ò bá mọ̀ bó ṣe mẹ́kọ̀ọ́ owó ìyá lọ sẹ́wó ní sábò. Ní àjẹpẹ́ ayé.
Agbádá ni.
Ó ní ajífowó ṣe. Adédoyin ná ṣégi owó ní Pátì òun àti Obat.
Ṣégi owó. Ọba tì ẹ̀ pé àwọn ń tẹ̀.
Ọlọ́run kó.
Àwọn elépo nù bẹ́po bẹ́po. Ọba tó bẹ́tò bẹ́ẹ̀ bẹ́pẹ́ eléyìí náà ní báyìí, òun náà ní tiẹ̀ wọ́n ọjọ́ tí ò tí ì pé.
Ó yà mí lẹ́nu, kí ló fẹ́ máa fi àwọn nǹkan awo yìí ṣe? Bí ó ṣe ṣẹlẹ̀ ìwé ìgbà tí wà ní ọ̀dọ̀ Màrájì, ǹjẹ́ dúró àwọn pásítọ̀ nínú ibẹ̀ náà ṣe fojú gan ni pastors rí, àbí ẹrù pé àwọn pastors kan náà ṣì lè wà? Torí ìgbà kan ní Màrájì jáde, ó ní Kúmúyì sá lọ ní pé ìmọ̀ yẹn kò gbà á tán kó tó sá lọ kúrò lọ́dọ̀ pé òun ló ń train Kúmúyì tẹ́lẹ̀.
Èmi ò lè sọ pé rọ́ kò sígbà tí mo wà ń bẹ̀, ó ti ní àsìkò testimony time.
Testimony hour.
Testimony hour. Èmi ò mọjọ́ tí Kúmúyì lọ bẹ̀, ṣùgbọ́n tó fi lè sọ pé ó wá sọ́dọ̀ ó ní nǹkan kan náà.
Ó ní Kúmúyì ò gbà kíní yẹn tán, bó sá lọ bí ìmọ̀ yẹn ó sì ń fún lọ, ó kàn já dànù bí kíní yẹn ti pọ̀ jù.
Bóyá ó ti pọ̀ jù.
Ẹ fún brain yẹn.
Because ìyàrá kan wà tí tẹ́ bá kọ́ rí ẹ fi pé bóyá another church kan bọ̀, nígbà tí bá rí pé tó ń gbé wọlé, once Bible will not be allowed to take in bread, food, meat, everything, gate ló máa wà.
Even telephone gan wọ́n gbà sí gate.
Ẹ wọ́n gbà sí gate, will not be allowed. So ibi tí mo ti wá dùn, so èmi rò pé church ni, ṣùgbọ́n Bible is not one ibi ìwé Ọlọ́run. No, keep it there. So wọ́n á ní Kúmúyì lọ́bẹ̀, kò sí tí ó lè ṣẹlẹ̀, but wọ́n yá bàbá yẹn wá rí ó rí pé ah, ibi tí ń fà mí lọ yìí kò lágbára. Ṣùgbọ́n testimony time yẹn, mo sì wá ń bẹ̀ tí wọ́n máa ṣe testimony time, àwọn orin tí wọ́n ń kọ gbọ́ bá dé testimony, "Sina for me, sina for me, Saguru Maharaji, sina for me, what he has done for me, he has done for me, what Jesus cannot do, he has done for what Jesus." Àwọn musical instrument tó wà ń bẹ̀, church ò ní Ọlọ́run.
Wọn lọ́tún máa ń pariwo pé bóríṣirí jẹ́ gúrú dé Màrájì jẹ́ bóríṣirí kí ló.
Wọ́n worship Ọlọ́run ní church tí a máa blow, ẹ lè rí bí àwọn tó ń fọn sax bíi 10, onígangan bíi 10, àwọn jìtá, keyboard, ẹ̀rù máa bà yín tí gbogbo ẹ̀ máa vibrate ni. Ṣìnà níbẹ̀, ṣìnà for me, ṣìnà for me, pàràpàràpàràpàràpàrà, ìyàdàn oríṣiríṣi orin àwọ̀ ẹ́. Nígbà tí àwọn méjì mẹ́ta kan gbà tí wọ́n kọ́ máa gba mic, pastor wà bẹ́ẹ̀. So then mo sọ yìí, I was talking of 1991 or so.
Ayé ò ti bàjẹ́ tó báyìí.
Káyé òtún ti bàjẹ́ tó báyìí. 1991, that's roughly 30 or 31 years ago. Mo sọ yìí, máa kan gba mic, wọ́n ní from ó dárúkọ ẹ̀ pé, but formerly I was the pastor in charge of so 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 church. A sì dárúkọ address yẹn. But when I know Maraji is here, I throw away all of that thing.
That my life has changed since I met Maraji.
My life has changed when I met Maharaj. So ọ̀kan tẹ̀ ní it's just wasting of time, pé òun Jésù ti waste time òun jù. Waste money, wasting. I don't know, I'm just wasting my time following this. So when I come to Mara, things change. Kí lè pé things change, owó ń dé náà ni.
Owó òjijì.
Ẹ̀wọ́ òjijì, torí pé gbà tó ń torí tóró ní ọ̀nà náà tó lọ bí iye. Bóyá gbà tó ti gbàgbé lébù Jésù, wọ́n ti sípàánù mọ́ lórí pásítọ̀ tó ti gbàgbé lébù Jésù, wọ́n lé ọmọ ẹ̀ wáyé láti skul, ó gbàgbé lébù Jésù, ìyàwó gan lọ́ngbà tí òró ń jẹjẹ, tẹ́nìkan wá ní lọ sọ́dọ̀ Maraj.
Kó lọ gba ìmọ̀ Màrájì.
Tó gba tó wá gbà mọ́ Màrájì tí mọ́tò ń lọ bí márùn-ún mẹ́fà tó wọ́n ń lọ, ó ní Jesus, you have wasted my time.
Jésù.
Yóò fẹ́ tó pásítọ̀ bíi mẹ́ta, wọ́n dẹ̀ dárúkọ bí wọ́n ti ń ṣe pásítọ̀ tẹ́lẹ̀. I'm talking of 30 something years ago.
Bó ṣe Jésù lè waste time yẹn.
Ẹ ṣe mọ̀ pé ó ti brainwash wọn. And okay, Jésù ò ní kí wọ́n pé kó máa pààyàn níṣẹ́ ilé yóò sọ pé tó máa pààyàn, wọ́n á sì máa rówó. So they don't care, they don't care bóyá ọmọ sọnù, ọmọ àdúgbò ni ò ní pé ọba lọ bá Guru Maharaji wà lọ́wọ́. Kì í ṣe Adédoyin nìkan ni member ẹ̀.
Ga o.
Ṣùgbọ́n àṣírí Adédoyin kàn tún ẹ̀. Àwọn boys náà wà níta tí wọ́n jẹ́ member yẹn, jẹ́ pé wọ́n ọ̀pọ̀ yahoo ibẹ̀ náà lọ.
Ó ga o.
Ó ní bàbá àṣàlẹ̀ yahoo, honestly, lọ́bẹ̀ yóò ọkàn máa pààyàn náà ni wọ́n máa fún ẹ ní command fún máa kọ girlfriend yẹn ti bí yọ ọmú rẹ̀ lẹ́fí ń rí gbogbo atrocity burú náà wà ń bẹ̀. Oní ṣe kìíní fún ní Nàìjíríà tẹ́mi mi ò mẹ́lòmí o, ṣùgbọ́n mọ̀ pé bó bá dọ́dọ̀ gúrú ṣàwọn sáà ti join wà lówó. Ó lè pé yóò fún ọ ní condition ni tó dẹ̀ ti pé kó ti pé ọdún kan tí ó yẹ kó tún nídìí ẹlòmíì, á sọ pé wàá tálíkà o, this is another task. And kò sẹ́ni tó ti fẹ́ gun mọ́tò àní à ó tún gùn sí o, kó mọ́tò máa fẹsẹ̀ rìn o. Bóyá girlfriend làwọn obìnrin tó ń lọ káàkiri sí, majority yóò máa ṣàgbákò ni. Tọ́wọ́n ní bàbá àtàlẹ̀ yahoo tí mi ò àwọn babaláwo lè wà o, àfáà lè wà o, ṣùgbọ́n ẹni tí mo pé original jọ fẹ́ original yahoo mọ ẹ backbone Guru Maharaji ni, torí wà ó lówó, ìyàwó ẹ lè máa sọnù, àbúrò ẹ lè máa sọnù. Ẹ tax tó bá ti fún ẹ ní, go and kill this or you go back to your wheelbarrow.
Your poverty.
For poverty. So kò dẹ̀ ní fẹ́ ṣe alọ́pàá. It has to be yearly. Gbogbo ẹni tó bá wà ń bẹ̀ tó ń ṣe yahoo, it has to be yearly. Wọ́n á renew ẹ̀.
Annually.
Annually. O renew ẹ̀, you go back and push wheelbarrow.
Annual AGM meeting.
Yes. So a tún fẹ́ tá àtà ló tún kàn ṣebí mọ́mọ́ ẹ̀ sì wà nílé, ẹ yá lọ mú wà pa. Òun ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn boys wá pọ̀ níbi yahoo tí wọ́n mọ̀ pé tọ̀ wà lówó. Ọ̀kan pààyàn nílùú mi, I'm from Ire, ó dẹ̀ pọ̀ ọmọ poly kan, ọmọ school, ó dẹ̀ pa àwọn boys dẹ̀, wọ́n dẹ̀ jó, wọ́n jó fẹ́ǹsà, ó escape. Jọ́ kejì ó tún lọ rà ńlá wọn. Sẹ̀yìn á lè ṣiṣẹ́ bẹ́ẹ̀ yẹn, kó ṣiṣẹ́ owó kí mọ́tò jó. Bàbá fẹ́ sáfìsì mọ́tò wa ń gbà mí gan-an, ìkúnmú ọ̀tún fẹ́ bọ́ sí tòsí torí tó ro ní ọ̀nà náà. Ṣùgbọ́n àwọn mọ́tò jó nísìn, ó rà míì níjọ́ kejì.
Níjọ́ kejì.
Jẹ́ kí ni wọ́n sọ tí a bá lọ lẹ́ngbà míì ìrẹ́, I'm from a village o. Ẹ mọ́tò tẹ máa rí ìlú tó bá ti àwọn tó bá ti ní school tó bá ní wọ́n ṣe káwọ̀, àwọn olópa ṣe ń ṣe meeting náà, student ni.
Jesus.
Náà ṣe mọ́tò dẹ̀nkùdẹ̀nkù báyìí.
Yo.
Ọmọ kan lọ sí school, ó wá ní ó fẹ́ lọ gbóúnjẹ lé wá ní ká búrò mi kàn yẹn ń sọ̀kadà ní kó lọ, ó ní kó gbé ń lọ. Wọ́n dẹ̀ gbé lọ, wọ́n dẹ̀ àmọ́ àmọ́ ẹ̀ dẹ̀ di oúnjẹ fún ẹ̀wà nǹkan kan tí wọ́n nídìí pétọ̀ as student. Kò gbé mọ́tò lọ, ó ní kó tátẹ̀ lọ. Ó dẹ̀ sọ fábùrù mi, "Carry the food dey go." Ó dẹ̀ tún padà sínú mọ́tò ẹ̀. Mo máa kó tẹ́ ẹ̀. So n bò bá pẹ́ náà, ibi kan wọn kan náà ní í ṣe kínní yahoo yìí. Yahoo náà ládédọ̀yìn báyìí. Ó kà pé senior wọn ní í ṣe ní torí bó ṣe gbowó yẹn tó, ó dá Odùduwà University, ó dá ti poly, ó dá 18, ó dá Ghana, nǹkan ní ó máa kó yẹn sí. Mo ní ọbọ̀ ẹ̀ tó ní mo kọ́kọ́ jọ yẹn pé òrówó sì fún un ní kinní kan ní kò ń fi sápò, wọ́n sì bẹ̀rẹ̀ sí bùn lówó yàrá tọ́kẹ́ tó ti mú ẹ̀jẹ̀. Báwo lówó sì wá ní wá nísìnyí? Adé gúrú gómìnà mọ̀ pé tọ àmọ́ sẹ́ń lélẹ̀, ṣùgbọ́n kò sí nǹkan lè ṣe. Nǹkan lè ṣe náà ni kó o mọ ẹ̀jẹ̀ kan páyàn, torí gúrú gan lọ ẹ̀wọ̀n tó pa Ghanaian, táwọn Ghanaian yarí.
Bẹ́ẹ̀ ni, lọ́dún yẹn lọ́hùn gbogbo ẹ̀ dàrú.
Yes, wọ́n yarí tí Ghanaian rò pé bóyá òun á lè gba ritual kan, wọn pa àwọn dẹ̀ trace ẹ̀ pé àwọn táwọn jọ wá bíi lówó tí ò jáde mọ́. Mo sọ fún èyí ò lè jáde láti inú bẹ̀ yẹn. Grace mo ní mi ò tí ì rẹ́ nìkan tí ò mu ẹ̀jẹ̀. Ẹni tí mo tún rí life, òun ló sọ pé òun ti mọ ẹ̀jẹ̀ tó wọ́n mu ẹ̀jẹ̀ kó tó kò lọ́dọ̀ kó mọ̀ra yóò gbé gbá ẹ̀jẹ̀ wá. You are ready to accept him as your Lord and personal saviour, you get money. Kì í ṣe dandan kó máa gbé ọ̀nà Ìbàdàn o, o lè lọ different place ó bá wù ẹ́. Mò ń sọ testimony ẹ̀ níbì kan jọ́ kan, mo wà ní Kaduna. Bẹ́ẹ̀ nìkan ṣe gba mic lọ́wọ́ mi nìyẹn ní Kaduna, torí mo sọ pé mo sọ bí tí wọ́n wà.
Ní Kaduna. Mo dẹ̀ sọ bí wọ́n ṣe ń operate. So àwọn èèyàn pọ̀ nù hàn pé àbí máa yìí ń dánu ni. Máa yẹn ní, "Excuse me, sir." Àwọn press man láti Zaria gbogbo wọn wá ní, "Please, a minute, sir." N bá gbé fún un. Ó ní, "Abeg, this thing wey this man dey talk, ẹ má rò pé bóyá ó ń fún ẹnu o, pé òun ò dé camp rẹ̀ nìbàdàn, ṣùgbọ́n panel beater lòun. Òun á rà àwọn ọmọ mẹ́rin, àwọn boys kan wá gbé mọ́tò wá, 30 something years náà mo sọ yẹn. Wọ́n wá gbé mọ́tò wá bá ní garage pé kó ń bá wọn ṣe panel beater ẹ̀ ló wá charge wọn lówó náà, wá rẹ́rìn-ín. You na this small something go come do, get money, build house, train your children. You are whining yourself. Better make I show you God, make I show you the creator who created you." Ó lóun wí pé, "Who created me? Ta ló tún down? I want to show you the Maharaj, your creator." Ó lóun pé, "Your creator." Ó lóun kò wá ló bá bu omi sọ́wọ́ báyìí pé kò máa wo, wá bu omi sọ́wọ́, wá fún un ní flower àti fọ́tò ẹ̀ pé kò mú dání. Ó lọ wá sọ ọ̀rọ̀ kan pé, "Wait now, you see the person I'm talking now, you are going to see it in your hands." Ó níwájú Ọlọ́run àti ènìyàn, ó ní sọ pé òun mọ bàbá yìí rí, ó lóun dẹ́ rí Màrájì, òun rí inú ọwọ́ òun báyìí. Ó ní sọ ẹni tó lè ṣe yẹn, ẹni tí gbogbo tí máa ń sọ mọ́rọ̀ kí ó kàn fọ́n pé confam ni. Ó lóun dẹ́ rí máa lọ, ó lóun máa ti sọ mọ́ gbogbo ibi láwà ní báyìí bí India. Ó ní sẹ́ you don see am, I don see. Ó ní òun sì ń gbọ̀n. That is Mara, the person I'm talking.
Olódùmarè.
So owó lẹ́sẹ̀kẹsẹ̀, àwọn màrájì ni lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ̀ka dú ọ̀bẹ síyàn lọ́rùn, ìwọ lọ dúyàn lọ́rùn lẹ́sẹ̀kẹsẹ̀, mẹ́jẹ̀wá lẹ́sẹ̀kẹsẹ̀, owó dé. Ó ní so ní tí màá yín sọ ẹnu ọ ní member rẹ̀ ló ń sọ yìí o, member ọmọ rẹ̀ ní Kaduna. Nígbà tí mo mẹ́sàn pé Sabo Station ní Kaduna, ibẹ̀ ní branch ẹ̀ wà, ló wà ní pé yes, confam ní. Ó lóun mọ ibi tí wọ́n wà. Ó lóun ọmọ ìnáwó ọmọ rẹ̀ lásán, member ẹ̀ náà pa ìtú báyìí. Ó ní kí ni máa yẹn gangan ó pa tó jọ́ga wọn.
Wọ́n kàn fi ọwọ́ lásán, wọ́n dẹ̀ da omi wọ́n dẹ̀ fi flower àti picture sọ́wọ́ ẹ̀, ó dẹ̀ wò ó, dẹ̀ rí
sí, ó ní kó máa wò ó, kó máa wò ó. ó dẹ̀ rí Màrájì tí ń sọ̀rọ̀.
Tí ń pẹ́ bí ọ̀pọ̀ fọ̀ bí oúnjẹ.
Ó lóun máa ti sọ̀rọ̀, ó sàn sẹnu wújẹ́wújẹ́.
My Lord Jesus Christ.
Ó lóun pé Lucian, ó ní òun shock. Ó ní ọmọọṣẹ́ rẹ̀ ní ọmọ member ní kí lọ̀gá gangan fẹ́ ṣe. Tó bá ń lu ṣẹ̀kẹ̀rẹ̀, tó bá ń ṣe fellowship, tó ń jó, tó ń jó láìkí ṣẹ̀kẹ̀rẹ̀ ló máa ń lù.
Yẹn Màrájì.
Màrájì máa ń jó gan ṣẹ̀kẹ̀rẹ̀. Tó wá sí táyà láti máa bless ẹ bóyá tó fẹ́ fún wọn ní nǹkan bí tó wà yẹn, white ní everywhere. Ó máa ń akàn appear bí stage báyìí ni. In fact, ẹ bá kọ́ rí throne yẹn, ẹ̀rù máa bà yín. Ẹbí àbí tí Bíbélì sọ nù ìwé Revelation, ìtẹ́ rẹ̀ sì dàbí ìtẹ́ ògo. Gbogbo ẹni dánú báyìí ní tàntàn. Orí mi tún wálẹ̀ pé ọ̀run rèé o, ọ̀run rèé o. Lẹ̀mí Ọlọ́run sọ pé ẹ̀wọ̀n ọ̀run níbo òun kọ̀.
Bí wọ́n ti ń manipulate brain nígbà yẹn.
Nígbà yẹn tẹ̀wọ̀n pé number one, òróró èèyàn, mo sọ pé wọ́n fi ń dáná fún wa.
Brain ti ń ṣiṣẹ́ sódì sódì.
Ṣé báwọn èèyàn tó ń paná ni?
Ó ga o.
Òróró wọn ti
Wọ́n yan òróró ẹ̀ jáde lára ẹ̀.
Wọ́n fi ṣe ẹ bá jẹun kan báyẹn, tún lọ rà sí i, ẹ tún lọ rà. Ṣùgbọ́n ibi tí brain wọn wá ṣe sí pé 30 years ago tí mò ń sọ yẹn náà, tí n bá fẹ́ lọ ra oúnjẹ, because aspirants náà ń pe àwa tá a bá ti gbà ní Olúwa àti Olùgbàlà.
Aspirant.
Yes, orúkọ tí wọ́n ń pe àwọn tó bá ti gbà mí.
Àwọn premier nìyẹn.
Ó ti Tó bá ti gbà ní Olùgbàlà ẹ̀tọ́, but àwa tí a ti gbà aspirant, àwa sì máa ra oúnjẹ.
No, premier nìyẹn, premier tí wọ́n ti gbà. Ó ti di
But tí n bá fẹ́ lọ ra oúnjẹ lẹ́ẹ̀kan, èèyàn bí ọmọ màrájì bí 10 lẹ́tẹ̀lé mi kí n rà fún wọn. Mọ́ ní ṣé bọ́dọ̀ Ọlọ́run lẹ́wà àbí ẹ̀ ń bá ọlọ́dọ̀ Ọlọ́run náà lọ́dọ̀ àṣàbẹ́ǹsì máa ebi ń pa mí, àṣàbẹ́ àbúrò pẹ̀tọ̀ ẹ̀ra bọ́ǹsì àbí fásàfẹ́ lásán.
Bẹ́ẹ̀ sà.
Àṣàbẹ́ mi tiẹ̀ ló kan àṣàbẹ́ mi pé gbogbo yẹn, ṣùgbọ́n wá wà lọ́dọ̀ Olódùmarè tó ní gbogbo nǹkan lódùlódù, ebi tún pa á.
Wọ́n máa ń sọ̀rọ̀ bí kán kẹra oúnjẹ fáwọn.
Tí n bá lọ báyìí, wọ́n wá tẹ̀lé mi, "Buy for me now, buy for me now." Ṣé bí you say you dey with your baba, you dey with Maraji, why you dey hungry? Me I be ọmọ Èṣù, you be ọmọ Ọlọ́run.
Eh? You be ọmọ Ọlọ́run, I never accept him as my Lord and Saviour, but you wey him be your baba, why he no give you money? Bí a ṣe rí tílé bí ti fẹ́ lù wọ́n pa.
Ẹlòmíì ò tẹ̀ mọ ibi tí ọ̀nà family.
Wọn mọ̀ bẹ́ẹ̀ ibi tí ẹ ti bu omi sẹ́, ẹni máa wọ red ni wọn bí ìyá ẹ̀dá kọ́ bò yóò bomi fún ọ. Ìgbà míì náà brain mi náà lọ pé Ọlọ́run ni nígbà tí mo bá rà àwọn nǹkan míì tó ṣe àwọn tí tó bá pé wọn kọ̀ bá tí wọn kọ̀ àti lówó owó connection ló fi rówó pọ̀, ṣùgbọ́n ọ̀nà ẹ̀jẹ̀ ní. Bàbá sọ pé tóóró ni ọ̀nà náà tó lọ síbi yìí ó pọ̀ tó lè ẹ̀mí òbí tí ìbá mọ channel mi mo ti gún màrájì tó between a month wọ́n ti sì ẹ́ mọ̀ kò ń wé ọmọ pààyàn náà ní òpin ẹ̀rí ìbànújẹ́ òfo lórí òfo. Lọ́wọ́ bàbá Adédoyin báyìí 60 years ní gbogbo ètò kù ẹ̀wọ̀n ni ó ti parí ẹ̀. Sílẹ̀ kan kò ní nánú yunifásitì yẹn mọ́, wọ́n ti pa àwọn Odùduwà ní orúkọ skul jẹ́ wọ́n lè gbogbo ti di ẹ̀ wọ́n sì.
Ó borúkọ Yorùbá jẹ́.
Ó bá Yorùbá sọ kó yọ kó yọ kó ẹ̀.
Orúkọ ẹ̀yà ńlá kan Odùduwà ló fẹ́ bàjẹ́ ẹ̀. Èyí ló ká máa gbórúkọ Yorùbá mọ́ bí wọ́n pààyàn wọ́n fi hàn ṣètò.
Lálá tó lo kìnnà nìyẹn.
Ilẹ̀ ló ń bọ̀.
O fẹ́ kẹ́rù ránṣẹ́ ní kankan. Bao Logistics ló lè ṣe é. Ìdákúrekú kì í ṣe tiwọn ní Bao Logistics. Baucars mọyì àsìkò ṣe é gbára léfini lọ́kàn balẹ̀ pẹ̀sẹ̀. Ọ̀kadà láti fi bá ẹgbẹ́ ẹrù ẹ wà níkàlẹ̀. Ọkọ̀ ọ̀bọ̀kún ọlọ́yẹ̀ wà nílẹ̀ láti gbé ọ jáde. Kódà bí o bá fẹ́ yá. Ìyẹn túmọ̀ sí pé Bao Logistics wà. Baucars náà wà. Ìwọ sáà ti kàn sí Baucars Limited lónìí. Baucars Limited wà ní Oòduà Office Complex, Block 16, Suite 7 and 8, New Garage, Ọjọ́ta, Lagos. Ìwọ dé látòkè òkun. Ó kú ọkọ̀ tí yóò gbé ọ débi tó ń lọ. Bákan náà, wọn yóò jẹ́ ọ ní ìhó níbi yòówù ní Nàìjíríà. Pè Baucas Limited nírọ̀rùn tàbí sórí WhatsApp +2348052536443 tàbí +2348052536606 tàbí +2348052536544 tàbí +447 961 693 018. Lórí mobile app Bao Dispatch, lórí web app baucars.com, email support@baucars.com, Instagram @baucars_limited, Facebook Baucars Limited. Baucars, for an excellent smooth riding experience. Baucars Limited fini lọ́kàn balẹ̀ jù.
Ẹ káàbọ̀ padà. Ṣé mo máa ń sọ ń gbogbo ìgbà pé bí wọ́n bá níkù kò ṣèkà, tó o bá rántí kú gáà kò ṣòtítọ́? Gbogbo tú tí Abrahamu ń pa àti Guru Maharaji àti tú tí wọ́n ń pa ní Guru Maharaji fúnra rẹ̀ lágbọ́ yìí, kò sọgbọ́n tí àwọn ará bí kò sí tútà ará bí kì í pa nílẹ̀ Yorùbá. Ẹbẹ́ rẹ́ni tó lọ mú ọkọ àtìyàwó tí wọ́n mú èèyàn kan tí wọ́n fi ṣòwò, wọ́n interview wọn àti bá wọn délé wéran, a sì gbọ́ nǹkan tí wọ́n sọ ń bẹ̀. Wọ́n wá tì síra wọn, wọ́n ń gbà bí ẹni gbàgbọ́ ọṣẹ. Oníkálukú wá sọ ìfìyànṣòwò, ìpààyàn, ìtẹ̀jẹ̀sílẹ̀, wọ́n wá sọ dàṣà, wọ́n sọ dìṣe, wọ́n sọ di nǹkan tó jẹ́ pé ó kọjá làákàyè ẹ̀dá. Mo là ń báyé yìí lọ, kí ló dé? Kí là tún fẹ́ kọ́ lọ ṣe fún wa? Ẹgbọ́n interview tí wọ́n ṣe fún ọkọ àti ìyàwó ń bọ̀.
In less than 2 weeks after the parade of four teenagers arrested in connection to the murder of a young girl in Abeokuta, the Ogun State Police Command has again paraded another suspected ritualist. This time, they are husband and wife, and they were accused of killing a friend of the wife who paid them a visit in their house. The police relations officer says one of the suspects has confessed and narrated how they killed the innocent lady, sold her head, and kept some vital parts of the body.
During our interrogation, the husband confessed to us that the lady in question happened to be a friend to his wife and that the deceased visited them. His wife cooked for her. After eating, the lady fell asleep. It was while sleeping that his wife strangled her to death. And after that, he dismembered the body.
The husband also confirmed that the victim was murdered in their room, but the illicit act was carried out by his wife.
Ìgbà tí màá dẹ̀ wọlé padà, mo dẹ̀ rí pé ó ti pa lady yẹn.
When I entered into the room, I discovered that my wife has killed her visitor and has cut off her head. I asked her why. She said the lady has offended her. The person who bought the head came from Ibadan and his name is Oluomo. He is my friend and he approached me for such, but I said I couldn't get it. But I didn't know that my wife had the plan to get it because she asked me about the amount the person was willing to pay for human head, and I said 70,000 naira.
Mo ní mi ò ní wálé olùfẹ́ máa ní 70,000. Mi ò wá mọ̀ pé kíní ẹ̀ ṣì wà ní mind ẹ̀.
Mi ò ṣe rí o.
I have never done something of such before, and I didn't do this.
Fún wọn.
The police public relations officer promised residents that the suspect shall be duly prosecuted. He frowned at jungle justice and cited the case of Oja Odan, where some suspected ritualists were set ablaze by angry mob.
While the investigation into this case was going on, another set of people were arrested in Oja Odan. While police were investigating them because they were caught with fresh human head. While police were interrogating them, some people invaded the station in large number. They overwhelmed the policemen on duty and they hijacked the suspect, beating them to death and set them ablaze. We want to warn that jungle justice has no place in our constitution. It is not going to be allowed.
Tó, ẹ káàbọ̀ padà. Èmi fẹ́ dábàá kan fún àwa tá a wà ní Nàìjíríà, tá à ń gbèlú Nàìjíríà. Ẹnikẹ́ni nínú wa tó bá ti fẹ́ jáde lọ síbikíbi, kódà kó jẹ́ your best friend, kó jọ̀rẹ́ kò rí kò sùn là ń lọ sọ́dọ̀ ẹ̀, ẹ má trust anybody mọ́ o. Gẹ́gẹ́ bí ọ̀gá ọlọ́pàá yẹn ṣe sọ, kẹ́ ẹ tó jáde, ẹ dágbére fún kéré tó èèyàn méjì mẹ́ta, mo fẹ́ lọ síbi báyìí. Kódà àwa ọkùnrin, kó sọ̀dọ̀ girlfriend yẹn ló fẹ́ lọ, jẹ́ káwọn kan mọ̀ pé bẹ́ẹ̀ ló ń lọ. Ení nìyẹn. Lẹ́ẹ̀kejì, bẹ́ẹ̀ bá débẹ̀, kò sí tó burú bẹ́ẹ̀ bá ṣe video call: mo ti wà lọ́dọ̀ lágbájá, èmi rè lọ́dọ̀ ẹ̀ yìí o. Jẹ́ kóun gan wà wí àpò ń ṣe video call sáwọn kan pò wà lọ́dọ̀ òun. Tó bá ní aburú tó fẹ́ ṣe tẹ́lẹ̀, á súnra kìpele yóò ṣe lò. Pàápàá jùlọ ẹ̀yin obìnrin, ọ̀ṣọ̀rọ̀ ọlọ́mọge, àwọn gan làwọn boys yẹn ń lò jù sí. Ẹ jẹ́ ká ṣọ́ra, àní rìn dànù, àní ràrìnrà o. Ẹni tá a dágbére fún òní mọbi tá a lọ. Bákan náà ni pé àní kó sọ́wọ́ lágbára Ọlọ́run. Ìdájọ́ òdodo lágbà lórí ọ̀rọ̀ Timothy pẹ̀lú ògo Ọlọ́run ọba. Timothy ò ní kú gbé, Timothy ò ní kú gbé. Ẹ darapọ̀ mọ́ mi nísìn lórí live tí a fẹ́ ṣe nísìn. Ìyẹn á jẹ́ apá kejì ètò tẹ́ ń wò yìí, títí tá a tún fi pàdé nídìí live tá a fẹ́ ṣe. Ó yá, ẹ máa bá mi ká lọ.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ́ọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV.
Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.